Ọ̀rọ̀ tún bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ afurasí ọ̀daràn kan tọ́wọ́ tẹ̀ wípé òun ló ń pààyàn fún àwọn olóṣèlú tá a mú ìròyìn ẹ̀ wá fún yín ní ìkànnì Yorùbá Gidi láìpẹ́ yìí, wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ẹ́, wípé òun ní irinṣẹ́ táwọn olóṣèlú ń lò. Ó wà lára àwọn ọkọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye tí wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò nílùú Iléṣà. Bọ̀dé Owóẹ̀yẹ táwọn èèyàn mọ̀ sí Bọ̀dé Ìtàpá, bó tilẹ̀ jẹ́ wípé ó sẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún o, wípé ẹgbẹ́ òkùnkùn nìkan lòun ń ṣe, ìdí tí òun sì ti ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ṣíṣe ni wípé láti fi dáàbò bo ara òun. Kódà ó jẹ́wọ́ wípé ọjọ́ tí wọ́n fẹ́ lọ mú òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ó jẹ́ ohun tóun kò ní ìmọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ṣàdédé ló bá òun ní abo. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ wípé ọ̀rẹ́ òun kan ló bá òun ra ìbọn pump action lérò láti máa fi dáàbò bo ẹnìkan tóun ń ṣọ́ gẹ́gẹ́ bí ọdẹ, ìyẹn ọmọ ilẹ̀ òkèèrè kan tó ń ṣiṣẹ́ ìwakùsà. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ń fẹ̀sùn kàn án wípé ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ó wà lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye tó ń pààyàn fáwọn olóṣèlú. Ṣùgbọ́n ọ̀rọ̀ mà ṣe bẹ́ẹ̀ tún gbẹnu tán, ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ kọ sísọ o, ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ tún bẹ́yìn yọ látàrí bí Bọ̀dé Owóẹ̀yẹ ṣe jẹ́wọ́ o, tó sì dárúkọ aṣòfin Sànyà Òmìrín tó jẹ́ pé aṣòfin kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ olóṣèlú pàtàkì, wípé òun ni ẹni tó rán àwọn táwọn jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye níṣẹ́ láti máa lọ pa àwọn èèyàn. Ó ní olóṣèlú yìí gangan òun ni ó rán àwọn níṣẹ́ láabi láti máa lọ pa èèyàn. Ọjọ́ Etí, ọjọ́ 12 oṣù keje ọdún 2024 níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun fi ojú àwọn afurasí ọ̀daràn kan hàn ní olú iléeṣẹ́ ọlọ́pàá náà nílùú Òṣogbo. Lásìkò ìfihàn ní ọ̀kan lára wọn tọ́wọ́ bá, Bọ̀dé Owóẹ̀yẹ táwọn èèyàn mọ̀ sí Bọ̀dé Ìtàpá, ti sọ pé olóṣèlú kan nípínlẹ̀ Ọ̀ṣun, Aṣòfin Sànyà Òmìrín, ní ẹni tó rán àwọn àtàwọn ikọ̀ òun táwọn jọ jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn láti máa lọ pa àwọn èèyàn fún wọn. Ó ní ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ dá sẹ̀ríà fún, àwọn ni wọ́n fiṣẹ́ ọ̀hún rán táwọn sì ń ṣe é gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Sànyà Òmìrín ló ń ṣojú ẹkùn gúúsù Iléṣà làbújá, gbajúmọ̀ sí ni wọ́n pè é nípínlẹ̀ Ọ̀ṣun. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, jẹ́ kó di mímọ̀. Bákan náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé Bọ̀dé Ìtàpá dárúkọ Òmìrín gẹ́gẹ́ bíi ẹni tó rán òun àtàwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye yòókù níṣẹ́. Ó fi kún un pé orúkọ Bọ̀dé Ìtàpá ti wà lára àwọn ọ̀daràn tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń wá tipẹ́. Alūkkóró náà ṣàlàyé wípé afurasí yìí jẹ́wọ́ pé aṣòfin Òmìrín rán àwọn níṣẹ́ ibi láti ipasẹ̀ akẹgbẹ́ àwọn kan tórúkọ rẹ̀ ń jẹ́ Adéfioyè Solomon tí gbogbo wọn ń pè ní Sọlọ Ìwàrà. Ó ní Sọlọ tó ti sá lọ báyìí mọ̀ nípa ìpànìyàn ọlọ́kan-ò-jọ̀kan tó ti wáyé nìlẹ́sà, àti pé Òmìrín ló máa ń pàṣẹ bí àwọn yóò ṣe lọ́ọ́ hùwà ibi fún Sọlọ, tí Sọlọ á sì gbé iṣẹ́ ọ̀hún wàá jẹ́ fún àwọn, àwọn gan-an làwọn á wáá lọ láti lọ́ọ́ ṣe iṣẹ́ yẹn bí olóṣèlú yìí ṣe ń fẹ́. Bákan náà ni ó tún ṣàlàyé wípé bí wọ́n ṣe ń jíìyàn gbé nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì ń pa wọ́n sínú igbó pẹ̀lú kò ṣẹ̀yìn àwọn tí àwọn jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye o. Àfúrásì Owóẹ̀yẹ ọ̀hún nígbà tọ́wọ́ ìyá iléeṣẹ́ ọlọ́pàá dùn ún délẹ̀délẹ̀ tó wọ̀ ọ́ lákínyẹmí ara lọ, ó jẹ́wọ́ pé ikọ̀ àwọn ló yìnbọn fún Ayọ̀dèjì Ọláọlù, ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó ń díje dupò fún ilé-ìgbìmọ̀ aṣojú ní ọdún 2023. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé orí àti àyà ni àwọn ti yìnbọn fún olóṣèlú náà. Bọ̀dé Ìtàpá tún jẹ́wọ́ pé ó lé ní ìbọn 30 tí ẹgbẹ́ òkùnkùn àwọn rà ṣáájú ìdìbò ọdún 2023. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tí wọ́n fi ẹ̀sùn náà kàn, Aṣòfin Òmìrín, fèsì lórí ẹ̀sùn náà. Ó ní àwọn tí wọ́n jẹ́ olóṣèlú màdàrú tí wọn ò fẹ́rẹ̀ fún òun tó jẹ́ alátakò àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ó ní ọmọkùnrin Owóẹ̀yẹ yìí, ìyẹn Bọ̀dé, òun kò mọ̀ ọ́n rí, òun kò rí i rí o. Ó ní kódà kò ní nọ́ńbà òun lọ́wọ́ àti pé òun àti ẹ̀ ò jọ jókòó sọ̀rọ̀ papọ̀ rí. Ó ní bákan náà, ìyẹn aṣòfin ọ̀hún sọ wípé Òun kò sí nínú ẹgbẹ́ òkùnkùn kankan rí, òun kò sì ṣe ẹgbẹ́ òkùnkùn kankan rí láyé òun, tóun ò sì ní í ṣe é. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun fi ìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba ìbílẹ̀, bẹ́ẹ̀ náà lòun tún ti ṣe kọmíṣánná iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀. Ọ̀nàrẹ́bù Omirin sọ pé lẹ́yìn náà lòun di alága ìjọba ìbílẹ̀. Aṣòfin náà ní kò sí ohun tó lè ní kóun máa lọ́ọ́ ṣe bàbá ìsàlẹ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn níbi tí ọjọ́ orí òun dé báyìí. Ó ní ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń ṣẹlẹ̀ nílùú Iléṣà yìí, òun ò fẹ́ káwọn èèyàn tọwọ́ òṣèlú bọ̀ ọ́ nítorí pé ìwà ọ̀daràn ni. Ó ní báwo lòun ṣe máa pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ pa àwọn èèyàn tí wọ́n dìbò fún òun, tí wọ́n ṣùgbàá òun, kí ni wọ́n ṣe gan-an? Ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bí Emmanuel Sanya Omirin. Ó kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìṣirò nílé ẹ̀kọ́ Yaba College of Technology. Bákan náà ló lọ sí Yunifásitì Adó-Èkìtì pẹ̀lú. Ìlú Àbújá ní Sanya, ìyẹn aṣòfin ọ̀hún ń gbé, ibẹ̀ náà ló ti ń lọ́ọ́ ṣojú ẹkùn gúúsù Iléṣà báyìí. Ó sì fìgbà kan rí jẹ́ alága ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn Àtàkùnmọ̀sà. Ọ̀kan lára àwọn olùtẹ̀lé gómìnà Ọ̀sùn tẹ́lẹ̀, ìyẹn Gboyega Oyetola ni. Lọ́dún 2022 ní ìròyìn kan jáde lórí ayélujára pé Omirin lọ́wọ́ nínú ikú olóṣèlú kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Job Akínọlá. Ṣùgbọ́n ṣá, ẹsẹ̀kẹsẹ̀ ni Omirin ti sọ pé àwọn tí wọ́n fẹ́ẹ́ ba orúkọ òun jẹ́ ni wọ́n wà nídìí ìròyìn yìí. Ó ní nítorí òun ń tẹ̀lé Oyetola tí ẹ̀rù sì ń bà wọ́n pé gómìnà tẹ́lẹ̀ náà yóò wọlé lẹ́ẹ̀kejì ni wọ́n ṣe mọ̀ọ́mọ̀ tàbùkù bá orúkọ òun. Ìgbà ìkejì rèé tí wọ́n máa fi ẹ̀sùn ìpànìyàn kan aṣòfin Omirin. Àkọ́kọ́ irú ẹ̀ ló wáyé lọ́dún 2022 kó tóó di pé Bọ́dé Owóẹ̀yẹ tún fi ẹ̀sùn kàn án gẹ́gẹ́ bíi olóṣèlú tó jẹ́ bàbá ìsàlẹ̀ tó ń fún àwọn ní iṣẹ́ láabi láti máa lọ́ọ́ pààyàn. SP Ọmọlọ́lá tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ tí àwọn fi gùn lé ìwádìí kó tóó di wípé ọwọ́ tẹ Bọ́dé ni wípé ẹnìkan ló mú ẹjọ́ lọ sí àgọ́ ọlọ́pàá Ìpẹ́rìndò pé wọ́n ń wá àwọn méjì kan, Kelechi Agah àti Tega Robinson, tí wọ́n kúrò nílé lọ́jọ́ kẹjọ oṣù kejì ọdún 2024 tí wọn kò sì padà sílé mọ́. Ọ̀pálọ́lá sọ pé àwọn taari ẹjọ́ náà sí ẹ̀ka tó ń rí sí ìjínigbé. Ìwádìí tó fẹsẹ̀ múlẹ̀ sì fi hàn pé lọ́jọ́ náà gan-an ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye bẹ̀rẹ̀ sí í yan fanda ìgboro pẹ̀lú nǹkan ìjà lọ́wọ́. Èyí ló mú àwọn ọlọ́pàá máa wá ibùba àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà káàkiri níbi tí wọ́n ti rí ìbọn ìléwọ́ ìbílẹ̀ kan àti ìbòjú. Lẹ́yìn èyí lọ́wọ́ bá Bọ́dé Owóẹ̀yẹ táwọn èèyàn mọ̀ sí Ìtàpá, ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Aiye, pẹ̀lú àwọn méjì míì tórúkọ wọn ń jẹ́ Lateef Mukaila àti David Samuel. Ìbọn kan, ìyẹn pump action, alùpùpù TVS kan, ìbọn ìléwọ́ ìbílẹ̀ kan pẹ̀lú ọta ìbọn mẹ́ta àti ìbọn ọlọ́ta kan pẹ̀lú jíìpù Highlander kan, ìbòjú dúdú, báàgì méjì pẹ̀lú àwọn oògùn abẹnugọ̀ńgọ̀ ni àwọn ọlọ́pàá rí lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. SP Ọmọlọ́lá tí wàá sọ wípé pẹ̀lú bí nǹkan ṣe rí báyìí, láìpẹ́ yìí wọ́n máa gbé ọ̀daràn náà láti lọ́ọ́ fojú ba ilé-ẹjọ́.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ìwé ń jẹ́, egbò ń jẹ́, àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491167.
OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.